Orúkọ tèmi ni Dr. Sharafadeen Odùkọ̀yà Aládò, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Aládò, oníṣègùn ìbílẹ̀ tí ó jẹ́ alága ọ̀darí iléeṣẹ́ Aládò Herbal Research Center tó wà nílùú Abẹ́òkúta.
Bàbá, láìpẹ́ yìí ni gudugbẹ̀ ńlá já ní Nàìjíríà, níbi tí ọ̀dọ́mọbìnrin ọmọ kékeré ni tó ń kọrin ẹ̀mí, Àdùkẹ́ Àjàyí, táwọn mọ̀ sí Àdùkẹ́ Pẹ̀ngẹ̀lẹ̀ tàbí Àdùkẹ́ Gold, tó kú. Oríṣiríṣi làwọn sọ, ìkíní ló pa, tọ̀hún ló pa, ṣùgbọ́n nísìnyí àwọn ẹbí ti jáde, wọ́n ní nǹkan tó pa ọmọ wọn ní cervical cancer ló pa. Kí ló ń jẹ́ cervical cancer? Ṣẹ́yìn tí ẹ̀ ń ṣe ìṣègùn ìbílẹ̀, ṣó tiẹ̀ wà nínú dictionary ń ṣe mọ̀ ń pa ẹ̀? Ṣó wà nílẹ̀ Yorùbá? Kí sì nìtọ́jú ẹ̀?
Well, ó wà ní ilẹ̀ Yorùbá tó ti wà tipẹ́tipẹ́ ni. Ṣe rí àkọ́kọ́ ká tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ẹni tí ó lọ, kọ́lọ́n kó bá a foríjì, kọ́lọ́n kó bá a kẹ́, wọ́n ló lọ́mọ ńlẹ̀, kọ́lọ́n kó bá a dá ọmọ sí.
Kò tiẹ̀ lọ́mọ.
Kò tí ì lọ́mọ.
Lọ́mọ, kò tí ì lọ́kọ.
máa ṣe Ọlọ́run kò jọ kó bá a kún àwọn òbí ẹ̀, kó bá a rọ́ wọn Allahu Akbar.
Kò tiẹ̀ níyà, kò ní bàbá náà, ọmọ orúkọ ni látọmọ ọdún 4.
Ó máa ṣe o. Ọlọ́run á bá iwájú tó dojúkọ á dire fún ara àánú Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀ á tòrò.
Àmín. Àmín.
Ṣe rí èyí tá a fẹ́ sọ yìí láti lè kọ́ díẹ̀ fáwa tó kù láyé ni. Ẹ rí i pé wọ́n ní tó bá ṣẹlẹ̀, ẹ máa kẹ́kọ̀ọ́ nú ẹ̀, ẹ máa kẹ́gbọ́n nú ẹ̀. Ṣe rí gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ ẹ béèrè ní àkọ́kọ́ pé ṣó wà nílẹ̀ Yorùbá, kò sí ní tó wà ní ó jẹ́ tuntun lábẹ́ ọ̀run o. Ẹ rí i pé ní cervical cancer, cancer cervix ni táwọn olóyè cervix. Cervix yẹn ni ọ̀nà tóóró tó lọ síbi uterus yẹn, níbi ilé ọmọ, níbi ilé ọmọ. Ọ̀nà tóóró yẹn òun ni ó máa kọ́kọ́ kàn kó tó lọ síbi ilé ọmọ. Níbi ibẹ̀ ó máa ń ní àwọn ìdààmú díẹ̀díẹ̀. Ẹ rí i pé àwọn olóyìnbó wọ́n ṣe àwọn screening oríṣiríṣi, irú tó ń pè ní pap smear screening, láti lè ṣe test pé ṣé obìnrin máa ní. A máa ń gba àwọn tó wá sọ́dọ̀ tiwa nílé iṣẹ́ wa nímọ̀ràn pé kóbìnrin ó máa ṣe dáadáa irú ìyẹn pap smear screening yẹn, láti lè máa wò pé báwo ni cervix wọn ṣe rí, tí kò bá ní kíní níbi ilé ọmọ kékeré tó wà lábẹ́ obìnrin ni. Ibẹ̀ ni àwọn mucus wọn ti gbé ń jáde, tó fi jẹ́ pé kó mọ̀ pé ṣé obìnrin yẹn ṣé ó tó àsìkò àti lè bímọ, ṣé ó ń ovulate. Ibẹ̀ ni àwọn nǹkan bíi mucus yẹn ti wá gbé ń jáde. Tó bá ti ń jáde, obìnrin á mọ̀ pé òun ovulate lọ́wọ́, àsìkò yẹn mọ̀ pé òun lè bímọ. Ṣé nínú ibẹ̀ yẹn náà ó máa ń ní àwọn nǹkan tó máa ń fà á. Ara tó máa ń fà á, òun náà ni àwọn nǹkan tá a máa ń jẹ ńgbà míì. Ara tí a máa ń jẹ, àwọn oògùn míì tí a ti lò tó jẹ́ àwọn oògùn bíi antibiotics tó lágbára, àwọn nǹkan míì tá a ti jẹ tó jẹ́ pé nǹkan míì tá à ń jẹ lásìkò yìí, nǹkan dídùn, nǹkan chemical, gbogbo eléyìí ó lè fa cervical cancer fún obìnrin. Àwọn nǹkan míì tá à ń jẹ tó jẹ́ pé gbogbo nǹkan yẹn chemical ni. A sọ nípa àwọn ẹran màálù tó jẹ́ pé antibiotics tó ń fún wọn ó lágbára jù, tí a bá ń jẹ ó lè affect obìnrin, ó lè affect ọkùnrin kó ní cancer mọ́sọ̀, ó lè affect obìnrin náà kó ràn ní cervical cancer tá à ń sọ yìí. Díẹ̀ náà ni pé àwọn nǹkan míì tá a máa ń lò sára tó jẹ́ pé àwọn nǹkan yẹn chemical ni, tó bá dénú ara yóò fa wàhálà. Ẹ wò ó, nípa ẹlòmíì wà tó jẹ́ pé àsìkò tó yẹ kó ṣe ájú ọmọ, tí ò bá ṣe ájú ọmọ, òun náà lè fà á, nítorí pé àwọn nǹkan tó yẹ kó jáde lára tí ò bá jáde lásìkò, kò sí nǹkan tí ò lè fà. Ó dàbí ẹni tó tọ́jú ọwọ́ ẹ̀ tí ò lò ni, tó bá di ọwọ́ yẹn mẹ́yìn, tó bá padà tú ọwọ́ yẹn kalẹ̀, ọwọ́ yẹn ò ní lágbára mọ́. So àwọn eléyìí ni nǹkan tó lè fà á. Then nílẹ̀ Yorùbá, kí la fi ń kọ díẹ̀? Àwọn tá a fi ń kọ díẹ̀, a ti sọ nípa àwọn ewé oríṣiríṣi bí ewé ewúro. Tá a bá mú ewé ewúro, tí a bá gbo ewé ewúro, tó bá fi fast fún ọjọ́ 3, kó má jẹ oúnjẹ kankan, ó máa pa nǹkan tó máa jẹ́ oró cancer, yóò pa mọ́ lára. A sọ nípa ewé ejìrìn àbí nípa ewé efinrin, ewé efinrin tàbí pẹ̀lú epo asín. Àwọn àgbàlagbà ní bó ṣe máa ń lò ó, tó yẹ pé tó máa ṣe nǹkan yẹn tán, ó lè kọ́ di àìsàn cancer ní ara. Bẹ́ẹ̀ dẹ̀ ni avocado, àwọn èso kan tí ó common dáadáa ń sìn tí àwọn èèyàn máa ń jẹ, ó dáa ká máa jẹ àwọn èso yẹn, nítorí pé kí ni ó máa fà á láti lè máa pa àwọn nǹkan cancer lára. Ṣùgbọ́n ìmọ̀ràn tí mo máa fún ẹ̀yin ará mi nílé òní kí ẹ jẹ́ ká ṣọ́ra fún àwọn nǹkan artificial tá a máa ń jẹ. Ẹ ká ṣọ́ra fún àwọn nǹkan mídìmídì tá a máa ń jẹ, àwọn junk food tá a máa ń jẹ. Ká padà sí natural Food, natural food, ewébẹ̀, ká kó padà sí green life, àwọn green tea, àwọn táwọn máa lò nìyẹn. Ewu cancer ti wá pọ̀ ń gbòòrò, ewu cancer ti pọ̀ ń gbòòrò. Ká padà sí nǹkan natural things tá a máa lò. Then àwọn obìnrin náà máa fún wa ní ìmọ̀ràn ká gbìyànjú ká máa gbìyànjú bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká máa ṣe pap smear test yẹn, pap smear test, ká máa ṣe ní gbogbo ìgbà. Tá a bá ń ṣe, yóò máa jẹ́ kéèyàn mọ level tí cervix ẹ̀ wà. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o. Gbogbo ẹni tí eléyìí dẹ̀ ṣe ní àwọn ẹbí wọn, àwọn olólùfẹ́ wọn, Ọlọ́run á bá wa rọ́ wọn lójú o. Ọlọ́run á bá wa dá irú ẹ̀ dúró o. A ní irú ikú àtẹ̀yìnkú mọ́ o. Ṣùgbọ́n àlàáfíà òun lòògùn ọrọ̀. Gbogbo tí èèyàn bá ti ní, kéèyàn ṣe àlàáfíà o. Ń tà ń jẹ, ibi tí à ń lò sí, tó pé ewu cancer yìí ti pọ̀ ní gbòòrò. Àwọn tí a dẹ̀ ń jẹ tó jẹ́ chemical yẹn ló ń fà á. Àwọn nǹkan tó jẹ́ artificial yìí ló ń fà á. Alkaline òun ni body wa need. Àwọn acid tá à ń jẹ, àwọn chemical things tá à ń jẹ, tí a máa ń jẹ alkaline tó jẹ́ àwọn natural food, ó dáa láti máa ṣe. Ewébẹ̀ ní gbogbo ìgbà, èso ní gbogbo ìgbà, kí èèyàn máa fast lórí èso, kí èèyàn máa fast lórí omi lásán, kí èèyàn máa gbìyànjú kó máa dín oúnjẹ tó ń jẹ kù. Àwọn oúnjẹ canned food ká ṣọ́ra fún. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á bá wa dáwọ́ ẹ̀ dúró, Ọlọ́run á bá wa fún arọ́ lójú o, àdúrà ó gbà o, àlàáfíà lóògùn ọrọ̀ o. Wọ́n ní prevention is better than cure.
Bàbá, kẹ́ tó máa lọ sà, tó bá ṣẹlẹ̀ báyìí pé ó tiẹ̀ múyàn, ǹjẹ́ ó ní ewé àtegbò tí wọ́n lè fi clear ẹ̀, ṣó ṣeé ṣe?
Ẹ òun la ṣe ní pé kéèyàn tètè kọ́ ṣe test, nítorí pé ṣe rí àwọn àìsàn yẹn, nígbà tó bá kọ́ bẹ̀rẹ̀ ní ara, kò ní tètè farahàn, kò ní tètè farahàn. Ẹlòmíì kan ní pé kíní kan ṣe mí nú, á lògùn díẹ̀ sí i, kíní kan ṣe mí nú, á lọ bá àwọn chemist àbí hospital kékeré wá fún lóògùn, á lò, ríro yẹn á lọ, ìdààmú yẹn á lọ. Ẹlòmíì àti bá sùn lọ máa gbé jẹ, ó ti yé ń sìn bọ̀, tó bá padà wọra, á di wàhálà. Òun la ṣe ní kí àwọn èèyàn máa ṣe screening láti máa mọ ara wọn. Ẹ rí i pé a jẹ́ oníṣègùn ìbílẹ̀ yìí, a fi àyẹ̀wò, a fi sẹ́yìn. Bọ́ tí ẹ máa tètè wá get ẹ̀ báyẹn, àwọn tó lè lò ara ẹ̀ ni mo sọ nípa ewé ewúro. Tí ẹ bá mú ewé ewúro, tó bá gbo ewé ewúro, tó bá bẹ̀rẹ̀ sí í lò ó pẹ̀lú omi, tó bá ń gbó, tó bá pé òun nìkan ló ń jẹ àbó ń jẹ, kó máa jẹ, kó máa fast lórí ẹ̀ ọjọ́ 3, kó máa jẹ nǹkan kan, kó máa jẹ ewé ewúro. Tí cancer bá wà lára ẹ̀,
Kó sọ dáwẹ̀ tó ń gbà.
Pé àwẹ̀ gbígbà yóò pa orú ẹ̀ mọ́ lára. Bẹ́ẹ̀ náà ni ewé efinrin, ewé efinrin nìkan a ti sọ́rí. Káwọn èèyàn lọ sínú YouTube page wa, Bàbá Aládò Healing Center, wọn ò gbọ́ nípa sọ nípa nǹkan tí èèyàn lè lò fún cancer tí ò fi ní ṣèyàn. Lẹ́yìn pé kéèyàn ó ṣọ́ra fún ohun tó ń jẹ, kéèyàn ṣọ́ra fún ohun tó ń mu, kéèyàn má jẹ artificial things, kéèyàn má lo chemical kankan, kéèyàn máa jẹ nǹkan tó jẹ́ natural. Tí èèyàn máa ṣe náà ni pé kó wá mú ewé efinrin, kó máa gbó, kó máa lò dáadáa, kó fà sórí ẹ̀, àbí kó lo ewé ejìrìn, kó fà sórí ẹ̀. Á dẹ̀ ṣe oògùn jáde tó yẹ pé a ṣe pẹ̀lú ewé efinrin, ìṣẹ̀tà àti epo asín tá a fi ṣe oògùn jáde. Ó máa ń pa oró àìsàn jẹjẹrẹ ni. Èyí tí èèyàn lè lò sí nìyẹn. So but kí èèyàn tètè get ẹ̀, ó dáa. Kí èèyàn tètè detect ẹ̀, ó dáa.
Kó tó gba gbogbo ara èèyàn lọ.
Tó bá ti búrẹ́kẹ̀ nígbà míì, apá owó àbọ̀pá oògùn ó lè má ka o. Test ní ká máa ṣe. Àlàáfíà lóògùn ọrọ̀. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ó lálàáfíà. Ìwọ tó bá rí kùdìẹ̀kudiẹ lára, ẹ tọ́jú ara yín o.
Nọ́mbà yín sà o, nọ́mbà yín o.
Fún ìmọ̀ràn àbálàyé abẹ́fẹ́ pè wá fún ìbéèrè tá a sọ yìí, ẹ pè 07031002744 tàbí 08028121088. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Dr. Sharafadeen Odukoya Alado, Doctor of Alternative Therapy and Herbalism. Ẹ ṣé o.